Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin obìnrin tí òbò yín máa ń dún bíi sandpaper, ẹ̀yin obìnrin tí òbò yín máa ń ṣe mọ́kó, tóbò yín máa ń dún bíi sandpaper, especially àwọn obìnrin tó ti wà ní 50 plus, tí yẹ pé wọ́n ti wọ menopause, tí wọn ò jẹ́ kọ́kùnrin dó wọn dáadáa. Ẹ mọ̀ pé tí ọkùnrin bá dó yín dáadáa, tó bá da àtọ̀ sínú òbò yín, máa ń fún òbò yín ní nutrient ni, ó máa ń jẹ́ kí òbò yín kó jí padà. Bẹ̀tí gbogbo ẹ̀yin tẹ́ ti wọ menopause, tẹ́ ń sá fókó, ṣe ni òbò yín, exactly bí science ṣe describe ẹ̀, òbò yín sandpaper ni. Mo kọ sílẹ̀, òbò yín máa máa dún bí sandpaper mo kó ni tó bá ń dóko. Mo sọ fún yín, tẹ́ bá ti wọ menopause, ẹ jẹ́ kí wọ́n máa fi ọbọ̀ kó máa bá yín ṣeré dáadáa. Ẹ jẹ́ kí wọ́n máa bá yín ṣeré dáadáa, kó lè máa stimulate òbò yín, kó lè máa da omi tó bá ń do yín. Ẹ máa wá okó kó máa do yín dáadáa tẹ́ bá ti wọ menopause, especially ẹ̀yin 50 plus. Òbò yín bíi sandpaper ló ṣe rí o tẹ́ bá ti wọ menopause. Ẹ jẹ́ kó máa do yín dáadáa, kó lè máa dàtọ̀ sí, kó lè máa lubricate òbò yín. Ẹ dẹ̀ lọ wá water based lubricant tẹ́ máa máa lò, kẹ́ máa lo lubricant dáadáa. Ẹ má gbàgbé, mo sọ pé a máa ṣe Kegel exercise. Ẹ̀rí ó ti dé, pelvic exercise kíní náà lélẹ̀ tá a máa fi ṣe. Gbogbo ẹ̀yin tí ọkọ yín bá sọ pé òbò yín fẹ̀, àbí tẹ́ ń fi òbò yín fẹ̀, láti lè tighten òbò yín díẹ̀, a máa ṣe. Ẹ̀rí nǹkan tá a máa fi ṣe lélẹ̀. Níjọ́ tí bá máa ṣe, máa jẹ́ kẹ́ mọ̀ bọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ó ti dé, mo fẹ́ kẹ́ mọ̀ pé ó ti dé. Gbà á fi sóbò lójú yín, ẹ̀rí bọ́n ṣe ń sàtẹ̀ sínú òbò ṣẹ́ ti rí, ó ti dé. Ìjọ́ tá a bá máa ṣe, máa jẹ́ kẹ́ mọ̀. Then gbogbo ẹ̀yin fine boy for nothing London, ẹ̀yin ọkùnrin London, ẹ̀yin ọkùnrin ṣàgbẹ̀ lójú yòyò, ẹ̀yin ọkùnrin àfikánná mówó, ẹ̀yin ọkùnrin tó máa ń wọ sunshade nínú hall, ẹ̀yin ọkùnrin tẹ́ pé àṣà òyìnbó la gbọ́, la máa gbọ́ òyìnbó tí ní òsì nínú dictionary queen. Ẹ mọ bọ́ ṣe ń ná owó oko yín náà dẹ̀kẹ̀rẹ́, ẹ ti fi dájọ́, ẹ ti fẹ́ pọ́n yín dájọ́ débi pé oko yín ò ní kìmí, kò dà àtọ̀ tó ní kìmí mọ́. Ah, ẹ̀yin ọkùnrin Amẹ́ríkà, ẹ̀ máa káre o. Ẹjọ́ tí àjò bá gbé yín, ẹ̀yin ọkùnrin London, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀dẹ̀ padà lọ sílé. Àṣọ òyìnbó ni, ẹ̀yin ò mọ bọ́ ṣe ń tọ́jú obìnrin. Ẹ máa máa fi kánná mówó, ẹ máa ṣírò owó sọ́wọ́ obìnrin kó mu lọ sọ́jà ni. Wọ́n ròyìn àwọn ọkùnrin Amẹ́ríkà, èmi gan náà tiẹ̀ tún rí àpẹẹrẹ ẹ̀yin ọkùnrin Amẹ́ríkà. Ah, ẹ káre, mo gbóṣùbà fún yín, dàsánkátì yín, dànsákì yín, torí ẹ̀ ń náwó, ẹ̀ ń tọ́jú obìnrin, paramọ́lẹ̀ yín kọ̀rọ̀ wọ̀ sí. Àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin London, alájẹbánu ni wọ́n, alájẹjáàmù ni wọ́n. Aṣọ fine boy for nothing ni wọ́n bá ti fi starch ṣaṣọ tó ti ṣe báyìí. Àwọn ìtọ́jú obìnrin ní tiwọn, wọ́n máa ń fè kánná mówó ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń fè kánná mówó ni. Okó náà dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀pọ̀n wọn ti fẹ́ pọ̀n dájọ́, oko wọn náà ò ṣiṣẹ́ tààrà, wọ́n máa gbẹjọ́gbẹjọ́ kó tó ṣiṣẹ́ ni. Ẹ wá gbọ́ o, irú ẹ̀yin ọkùnrin, ẹjọ́ ẹ má wá sórí platform mi o. Ẹ̀yin tẹ́ bá fọ̀ sínú àwọn ẹ̀yin ọkùnrin London àfikánná mówó, ẹ̀yin awọ shade, wọ́n ní sunshade, ẹ̀yin awọ shade nínú hall, àìtètè àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má wá sí orí platform mi. Ẹ̀yin tẹ́ pé àṣà òyìnbó tí ò sínú dictionary queen òun la máa máa gbọ́, you know, but you know, you see, yes, you know, kò sí nǹkan kan, ẹnu ló pọ̀ bíi tajà kàrà. Tiyín ni pé kẹ lọ́lé obìnrin, kẹ jẹ̀fọ́, kẹ jẹ potato, kẹ jẹ gbogbo ẹ̀, kẹ má lè ṣọwọ́ kúdúrú sóbìnrin lápò. Àwọn ọkùnrin Amẹ́ríkà, paramọ́lẹ̀ wọn, wọ́n ń ròyìn pé kọ̀rọ̀ wọ̀ sí. Wọ́n ní tó bá báyìí tó yẹ pé ó ready láti fẹ́ ẹ pàdé. Mo tiẹ̀ rápẹrẹ gan, honestly, mo rí àpẹẹrẹ tí bí ò bá sàn yín, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lọ́dọ̀, ẹ̀yà padà lọ sílé, ẹ̀yà máa padà, torí kò ń ṣe nǹkan tó buyì kó yín ní pé kẹ́ ẹ jẹ ẹ̀fọ́, kẹ́ ẹ jẹ potato, kẹ́ ẹ jẹ àmàlà, kẹ́ ẹ jẹ gbogbo ẹ̀ nílé ọkùnrin, nílé obìnrin, kẹ́ ẹ má lè fi nǹkan lẹ̀, tó jẹ́ pé àfi kẹ́ ẹ máa dẹpọ̀n, ẹpọ̀n nìkan lẹ fẹ́ máa dálẹ̀, ẹpọ̀n náà dẹ̀kẹ̀rẹ́, okó nìkan lẹ fẹ́ máa dálẹ̀. Ẹ dẹ̀ ti fi ẹpọ̀n, ẹ ti fi dájọ́, okógo òṣìṣẹ́ tààrà. 2 minute noodles ní yín. Tẹ́ bá ti dógbò báyìí, ó ti tán. Ẹ bá kókẹ́ tó kókó yín tó wọnú òbò ti da tọwọ́ ẹ lẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ ṣàtúnṣe. Àní irú èèyàn bẹ́ẹ̀ yẹn, má wá sórí platform mi wá móbìnrin. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin kiss and tell, ẹ má wá sórí platform mi wá móbìnrin. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ ti wà ní 55, tẹ́ ti wà nírọ̀lẹ́ ayé, ní alẹ́ ayé, tẹ́ ṣèrò pé ẹ̀ ń ṣòṣì ṣayọ̀.
Tẹ sì fẹ́ máa pààrọ̀ obìnrin, tẹ fẹ́ máa taste, tẹ fẹ́ máa eat and go, ẹ má wá sórí platform mi o, torí pé ọjọ́ ọmọdé yín pẹran ó pajẹ, ọjọ́ ọmọdé yín pòkété ó dajẹ. Tẹ bá wá sórí platform mi, ìjọ yẹn lẹ pààrọ̀ gidigba, ìjọ yẹn náà lẹ máa dajẹ. Ẹ má wá sí orí platform mi. Ẹ lè sọ pé ta ni mo gbójúlé tí mo fi ń ṣakọ? Ẹ Ọlọ́run ni. Àmọ́ kẹ wá gbọ́, ṣe mọ̀ pé kò sí òrìṣà tó máa ṣe bí Ògún lágbẹ̀dẹ. Ẹ má wá sórí platform mi tẹ bá ti mọ̀ wípé alájẹbánu ni yín, aṣọ ẹnu lẹ ní. Ẹ má wá sórí platform mi. Gbogbo àwọn ọkùnrin tí mo ṣe l'Amẹ́ríkà, gbogbo wọn làwọn obìnrin wọn náà ń ṣàdúrà fún. Àwọn kankan náà wà ń bí o, aṣọ ẹnu ni. Mo nílé ní lágbájá, mo nílé ní tàmẹ̀dù. Irọ́ ló bá dé, irọ́ ni. Aṣọ ẹnu náà níbi ìtajà kàrà. Ọ̀pọ̀lọpọ̀ yín nílùú yìí, mi ní gbogbo wọn o. Àwọn kan wà tó jẹ́ pé ẹ mọ̀, àwọn tó jẹ́ pé láti ilé bùjẹbùdànù ni wọ́n wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, aṣọ ni. Wọ́n bá ti ń ṣe, wọ́n bá máa ṣe party nínú wọ́, ẹ máa rí wọn tó máa gbégò dúdú sójú. Gbogbo àṣà tó bá gbà báyìí, wọ́n máa ń gbà báyìí ni. Gbogbo àṣà wọn máa ń gbà báyìí ni. Àwọn òyìnbó wọn ò sínú dictionary. Irọ́ náà ni. Ṣàgbẹ̀ lójú yòyò, fine boy for nothing, àfikànná mówó ẹpọ̀n gan lálùbáríkà, wọ́n ti fokó dájọ́. Ẹ má wá sórí platform mi. Platform mi tó bá ti serious, serious minded people ló wà lórí platform mi láti wá múyàwó àbí mọ́kọ. Tó bá ti serious, má wá sórí platform mi wá múyàwó, please. Àwọn obìnrin tó wà lórí platform, àwọn obìnrin tó fẹ́ settle ni, àwọn obìnrin tó fẹ́ ọkùnrin ọjọ́ alẹ́ ni. Tó bá ti mọ̀ wípé o ṣì ń rìn rédèrèdè káàkiri, má wulẹ̀ pè sórí platform mi o, kí oògùn má bàa pa ẹ́. Tó bá dẹ̀ mú picture obìnrin àbí ohun obìnrin lórí platform mi tó lọ ń kọ́ ẹbí ayílála ló máa lá ẹ. Má wá sórí platform mi. Anyway, matchmaking tèmi orí YouTube ni. Serious minded ọkùnrin ni mo ní, ni mo fẹ́, torí pé mo láwọn professionals obìnrin lọ́wọ́ tí wọ́n ready láti settle. Tó bá níyàwó lẹ́kọ̀ọ́ tó ṣe communicate pẹ̀lú ìyàwó ẹ̀, má wá sórí platform mi. Tó bá níyàwó nílé, má wá sórí platform mi. Èmi ò fẹ́, a kò sí òbò lórí platform mi, ìyàwó ló wà lórí platform mi. Tó o bá dẹ̀ mọ̀ pé ó wà responsible, tó o lè tọ́jú obìnrin, tó ń fìkà mú owó, tó jẹ́ pé ẹ̀pọ̀n nìkan ló mọ́ máa dà wálẹ̀, má wá sórí platform mi. Tó bá ti jẹ́ the type tó kì í ṣe ọkùnrin, tó kọ̀ jẹ́ wípé okó tó wà ní abẹ́ ẹ̀ ló mú ẹjọ́ ọkùnrin, má wá sórí platform mi. Àwọn responsibility tó náà ní kọkùnrin ṣe, gbogbo wa la mọ̀. Tó bá ti mọ̀ pé o ò lè ṣe responsibility lórí obìnrin, tó bá ti mọ̀ wípé o ò lè tọ́jú obìnrin, tó bá ti mọ̀ wípé tiẹ̀ ní pé kó o jẹ kó o dẹ̀ dóbò, má wá sórí platform mi. Tó o bá lè add value kankan sáyé obìnrin, má wá sórí platform mi. Ìwọ obìnrin tó dẹ̀ jẹ́ wípé náà tiẹ̀ kò ṣáà ti rówó cream bóra ni, tó bá tiẹ̀ ti bóra, má wá sórí platform mi. Tó bá dẹ̀ ti mọ̀ wípé o fẹ́ gba ṣòkòtò nídìí ọkùnrin, o fẹ́ fún ní skirt, ìwọ fẹ́ wọ skirt, ìwọ fẹ́ wọ ṣòkòtò, má wá sórí platform mi. Ẹ pọ̀ síwájú rajà. Ṣé mọ̀ pé date site wà, àwa tá dẹ̀ ń ṣe kinní ìyá pọ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sọ̀rọ̀ pé bí akọ anything ẹni tó máa bá ṣe ọwọ́ yín jẹ́. So far so good, àwọn èèyàn fàdúrà ràn mí lọ́wọ́ ni. So gbogbo ẹ̀yin ọkùnrin adẹ́kùn délẹ̀, ah, ẹ̀yin ọkùnrin Amẹ́ríkà, ẹ káre, mo gbóṣùbà fún yín. Gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin London, ẹ ní láti step up game yín. Ẹ ní láti step up game yín. Ẹ ní láti sit tight. Ẹ ní láti sit tight. Ẹnu yín ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹnu yín ti pọ̀ jù. Ẹ ní nǹkan kan àfikànná mo wó ni àti ná £5. Ẹ máa kọ́kọ́ gbé ìṣirò Nàìjíríà, ẹ máa gbélé. Kí ló dé tẹ ṣe ń ṣe bẹ́ẹ̀? Ẹ kọ́kọ́ convert £5 sí náírà kẹ́ tó mọ nǹkan tẹ máa fún àwọn ìyàwó yín. Kí ló dé tẹ ṣe ń ṣe bẹ́ẹ̀? Ah, àwọn ọkùnrin Amẹ́ríkà, mo gbóṣùbà fún yín, mo gbóṣùbà fún yín. Gbogbo bí tẹ́ bá wà, mo gbóṣùbà fún yín o. Mo kí yín kábíyèsí o, gbogbo ẹ̀yin ọkùnrin Amẹ́ríkà. Ẹ̀yin ọkùnrin London yìí, tẹ́ bá fẹ́ wọ chat Yínká TNT as kábíyèsí, ẹ ní láti lọ step up. Ẹ ní láti lọ step up going yín. Okó lẹ ní, ẹ lẹ́pọ̀n. Tí ò bá dẹ̀ sẹ́pọ̀n, okó ò lè ṣiṣẹ́ tààrà, torí pé àwọn àtọ̀ tó ń jáde nínú ẹpọ̀n ló ẹpọ̀n, nǹkan tí ẹpọ̀n bá ṣe tó jẹ́ gẹ́gẹ́ bí àtọ̀ ló ní kìmí ló ń lọ sóko. Ẹ lọ step up game yín. Ẹ yé ṣakọ fine boy for nothing. Ẹ ń fẹ́ respect, ẹ mọ̀ wípé olórí ẹbí ọkùnrin comes with responsibilities. Wọn ò lè respect yín. Tẹ bá tọ́jú obìnrin, respect yẹn á flow naturally. Ẹ̀yin ọkùnrin London, ọ̀pọ̀lọpọ̀ yín adẹ́pọ̀n ló lẹ̀ ní ẹ̀pọ̀n yín.
Kò lálùbáríkà, ẹ ti fi dájọ́. Oko yín náà kò ṣe nǹkan kan, oko yín ò ṣe nǹkan kan. Ẹ̀yin ọkùnrin Amẹ́ríkà, kudos to you.